Bá ń ju dákun, bá ń jókòó díẹ̀.
Bàbá, ẹ̀wọ̀n mi ò lè jukọ̀.
Kò lè jókòó bí bò. Ìbí yẹn ni mo rí tí báyà kiri.
Ìwọ ni kébí báwo ló ṣe jẹ́ láyé àwọn bàbá wa, láyé àwọn bàbá wa tó yẹ pé wọ́n rán ìdí ọkọ ọmọ lọ sùkúù, wọ́n rán àwọn ọmọ wípé kọ́ lọ mọ báwọn kọ́kọ́ ju oko tàbí kọ́ máa kọ́kọ́ kiri ẹ̀kọ́ lọ ná. Lẹ́kọ̀ọ́ wọn sọ wípé ọmọ àmọ́ ayèsìn ìwé làwọn èèyàn kà ní.
Ìwé kí ni?
Ìwé ló ṣe kókó náà yà
Ó bá roko, ó fi sùkúù gbẹ̀gẹ̀, ó dolówó ńlá.
Irọ́ ni tẹ́pẹ́ bá lọ sùkúù bí àwa ṣe ń lọ yìí.
Sùkúù kí ló lọ?
Sùkúù ẹ wò, education ṣe same education right?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Education is the golden key that open the door of freedom. Ah,
Education is gbogbo àbí ló.
Education is the golden key that open the key of freedom.
Ọlọ́run bá yanjú ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀ bẹ̀rẹ̀ lọ́mọ pé.
Ìwé ló ṣe, ìwé làwọn èèyàn kà ní sáyé ayé ìwé láti mọ àwọn ọmọ tán mọ ṣẹfẹ́ tán mọ tàbí tán mọ kiri kiri kiri.
Bóyá nínú ìmọ̀ ẹ̀yin èèyàn, nínú òwe àti ẹdùkà, nínú oko àtẹ̀dù àti education, àbí kí ni Àlàmú wí? Èwo ló dáa ju? Ẹjọ́ bá dá sí Ó dà.
Dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o.